Ṣẹlẹ̀ tí mò ń kó ti yẹn, ó ti di pásítọ̀ nísìn. Pásítọ̀ Ayọ̀ Dúró Emmanuel, obìnrin ni, ọ̀gá mi ni ní 93 to 96 ní Èkó, àjọ iṣẹ́ ni. Ìjọ yẹn bí i 95 lọ́dún yẹn, ó kàn dọ́fíìsì lọ́sàn-án gan ló wá ní à Jamiu abẹ̀rẹ̀ àwẹ̀ wa ní àná. Wọ́n rò pé àwẹ̀ lẹ́yìn tí kò ilé náà wọ́ mọ̀lẹ́mí àṣìkà wá ní kí ni ìtumọ̀ ẹ̀? Mọ̀lẹ́mí àgbàjá wá ní àmì wá ní òkè kí n ra kóògì tútù wá. That was about 2 o'clock lọ́sàn-án. Ṣé mo èmi ò kó ń gbàwẹ̀, èmi ló fẹ́ ra àánú fún nìyẹn àti short bread. N bá dẹ̀ ra méjèèjì mẹ́wàá, cup méjìlá ní tí ẹ̀kọ́ tèmi kan. Ṣé mo òun gbàwẹ̀ náà, n bá mú tèmi. Ó ní akíní mo mí kí n dágbára wọ́n gbé kọ́ọ̀pù ọ̀gá, mineral ọ̀gá sí wàhálà. N bá mú bá aṣọ kọ́ọ̀pù ẹ̀, n bá ṣe mineral, n bá dà sí kí nǹkan gbé wọn ní kí sọ̀rọ̀ kí ni ogbó mímọ̀ bá gá eléyìí ò bá ààwẹ̀ jẹ́. Mo ní kò bá yẹ jẹ́ kẹ̀. Wọ́n ní ká dín ẹyin láì láta, kò bá wẹ̀ jẹ́. Kápò tí tútù pẹ̀lú búrẹ́dì má fata, kò bá wẹ̀ jẹ́. Wọ́n bá wọn ṣe ń gbà Redeem nìyẹn, torí Redeem member ni mo ṣe ń kó tiẹ̀.
No, nǹkan tó bá pé obìnrin yẹn lẹ quote pé òun ló sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ pé torí in that video I watch it, tẹ́ ẹ sọ pé ah, Pastor Adébóyè kò mú ìdí jáde because kò quote.
Ẹ nà
Tó bá pé kò sí pé Pastor Adébóyè ló sọ bẹ́ẹ̀, you should have ẹ̀yin yẹ kẹ́yìn náà gbégbèsè kejì, bóyá kẹrẹ́ nìkan méjì tó máa support ẹ.
Ẹ ṣeun sá, ẹ Ṣàpé Pastor Adébóyè ni olórí Redeem.
Yes. Yes.
N tó mọ Redeem bá ṣe, ó ní báwọn ṣe ń ṣe ní Redeem.
Òun náà lèmi sọ, òun náà pé tẹ́yìn bá fẹ́ ṣe dáadáa, ẹ wá bí ènìyàn méjì mẹ́ta pé gbọ́ nǹkan báyìí lọ́nà ṣe nǹkan báyìí. So because wọ́n ní two with two or more three, èèyàn á fi ìdí ọ̀rọ̀ ìdí ọ̀rọ̀ múlẹ̀ so people can.
Pásítọ̀ mi kàn gbé wẹ̀. Ok, báwo lẹ ṣe wá ń gbà ní Redeem? Tó bá ṣe ń gbà tiwa ní Islam ni pé a máa ń jẹ sàrì, a máa ń tún.
Wọ́n in ní Redeem, wọ́n ń jẹ sàárè. You tó bá ti di ẹ ti di láti àárọ̀ and you break at 6 o'clock.
Nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́ ẹ break.
Bọ̀ bọ̀ bólẹ̀ rí ẹ wà ní Bible?
Láì jẹ Pé
Ìtọ́ ṣe ń Redeem, bólẹ̀ rí ẹ wà?
Pé kéèyàn
Kéèyàn break ní 6, torí Jésù break rárá.
Kéèyàn no, pé kéèyàn Jésù break rárá rárá.
Break rárá. Báwo Matthew chapter 4 verse 2.
Ẹ.
Matthew 4 verse 2, 3. Ẹ̀sìn kíá, ah, ẹ má waste time lálẹ́ yìí, iṣẹ́ pọ̀. Now.
Nígbà tí Jésù sì ti gba àwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru, Lẹ́yìn náà ebi ń pa á.
40 days and 40 nights. Jésù break. Why is she wan break ní Redeem?
Ó ń pé bọ́yìn tí wọ́n break.
Ẹ why is she wan break? Kò yẹ kẹ́ break.
Ẹ tó wọ́n máa sọ ọ̀nà méjì ni. For example, bàbá yẹn máa sọ fún wa pé 300
fasting yẹn.
Á sọ fún ọ pé ẹni tágbára ẹ bá gbé, ó lè gba, tó bá gba 50 without breaking, 50.
Without breaking azao.
Kò ní jẹ, kò ní mú.
For 50 days.
Yes.
Ó máa kú.
Ẹ Wọ́n lé ó lè mú mi.
Ó máa kú. Ah, ó ti ń jẹun nìyẹn.
Ó lè mú mi.
Ẹ̀hẹ́n, ó ti ń jẹun nìyẹn.
Ó lè pay for 40 days. Àwọn tí ò bá lè gbé for 100.
Wọ́n lè gba 50.
Àwọn tí ò bá lè gbé 50 yẹn like that.
Ẹ bọ̀ sáńtì máa ń sọ ni pé gẹ́gẹ́ bí ṣe gbé wa, irú òsìn Muhammadu ti wa.
Sallallahu alaihi wasallam.
Ó máa ń jẹ sàárì, ó máa ń tún òun láti tẹ̀lé. Ẹ bó ni díìmù ti rí kó máa break, torí Jésù ò break.
Kó Jésù 40 fast day prayer ló lọ all through.
Ó through ni. Kò mọ́ mi rárá for 40 and 40 nights. Ó lọ sáré sí. Ẹ jẹ́ àbẹ̀ ìbéèrè wa lọ.
Okay.